Mo kí ẹni tó bá padà wo ètò mi, mo dẹ̀ kí ẹni tó bá wò bí mo ṣe ń ṣe yìí. Mo kí ọba ṣe ń kíra ní kí ọlá, ìkí ìgẹ̀, kí ẹ̀yẹ, kí tó lógo jùlọ nílẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe àbọ̀rọ̀, àbọ̀yè, àbọ̀ ṣíṣe fún gbogbo wa pátápátá. Fídíò tí mo fẹ́ ṣe ò lè pẹ́ torí àsìkò tí ẹ bá mi ṣọ̀rẹ́. Mo wo fídíò yìí lórí péjì Gloria Ansin, mo dẹ̀ wò pé kí ló ń ṣẹlẹ̀ sí àwa ọmọ káàárọ̀ àjíire? Kí ló ń ṣẹlẹ̀ sí wa? Bàbá àbúrò àìmọ̀, ṣé Fúlàní ni yín àbí ọmọ káàárọ̀ àjíire? Bàbá àbúrò àìmọ̀, ǹjẹ́ tí ẹ mú bàbá yín kẹrin? Ǹjẹ́ mọ bàbá ńlá yín kẹrin? Ǹjẹ́ mọ bàbá ńlá yín kẹfà? Ǹjẹ́ mọ ìdílé tẹ́ tí ẹ ti wá mọ́ gan? Nítorí pé ẹ ti gbẹ̀sẹ̀ àjèjì. Ọ̀rọ̀ Jésù àti Muhammed tí ẹ ń bára yín jà lé lórí, èwo ló tan mọ́ wa nínú àwọn méjèèjì? Ẹ jọ̀ọ́, ìbéèrè ni mo béèrè lọ́wọ́ yín o. Àtẹ̀yìn bàbá Rọ̀ìmọ́ àtẹ̀zíkẹ́, ṣé ìkọ̀ọ̀kan wa ní wá bá Jésù tán ni? Muhammed àti Jésù, ṣèbọ́mọ ilé kan ni wọ́n? Ṣèbọ́mọ family ni wọ́n? Ṣèbí family kan ni Muhammed àti Jésù? Ṣèbí Ibrahim ni bàbá Ishmael? Ibrahim ni bàbá Ishmael. Ibrahim òun ni bàbá Ishmael. Ìran Ishmael òun ni Muhammed ti wá. Isaki tó jẹ́ second born Ibrahim, ipasẹ̀ ní Jésù ti wá. Ẹ jọ̀ọ́, tí bá ń ṣe pé àti ẹ̀rù tó ìpẹ́pọ́ ń gbà wọ́n káàṣà àwọn bàbá wa, táwọn bàbá wa wò ronú, torí ọmọ kékeré ni wọ́n ti kó wọn lọ́pọlọ. Àwọn mùsùlùmí kọ pé Jésù ni àkọ́bí Allah. Wọ́n sọ pé Muhammed ni àkọ́bí Allah, wọ́n lóun ni àkọ́dá Allah. Ẹ káàbọ̀ bàbá mi Fádàrẹ, bàbá wa Hadis Ṣóbò. Mi ní kíyàn kankan mọ́ torí ọ̀rọ̀ tí mo ń sọ kí n má lọ gbàgbé. Wọ́n ní Muhammed ni àkọ́dá Allah, wípé ògo ẹ̀ ànábì Allah Muhammed ló kọ́kọ́ dá. Àwọn Christian náà sọ pé Jésù ni àkọ́bí Yahweh. Did you see now? Àwọn mùsùlùmí sọ pé àwọn ni àwọn mùsùlùmí ló kọ Quran, wọ́n roko sábẹ́ tiwọn. Wọ́n ní ilẹ̀ tiwọn nílẹ̀ ìlérí. Wọ́n ní ẹni tí ò bá ti wá lá òbú ajára, wọ́n ní kò lè lọ sí àlùjọ náà. Àwọn Christian náà sọ pé ẹ Israel o, òun nílẹ̀ ìlérí o, bó tiẹ̀ wá jẹ́ pé confusion wà láàrin Jew àti àwọn Christian. Kí ni mò ń gbìyànjú láti sọ ni pé ṣùgbọ́n ẹ̀yin méjèèjì lẹ gbà. Àwọn mùsùlùmí sọ pé ànábì Ìsá, wọ́n ní òun ló ń padà bọ̀ wá jọba yìí, pé mùsùlùmí ni. Àwọn Christian sọ pé Christian ni. Tèmi ò gbà pé ó jẹ́ Christian tó rárí ẹ̀sìn táwọn Júù ń ṣe, bẹ́ẹ̀ ni kò dẹ̀ jẹ́ Muslim. Tó bá jẹ́ pé lóòótọ́ òun ni Yeshua yẹn wá, he was a rabbi, he was never a Christian nor a Muslim, torí a rí ẹ̀sìn táwọn Júù ń ṣe. Àwọn Júù òun ṣe Muslim, ọmọ Júù ni. Wọ́n ní wọ́n initiate ẹ̀ sí cult àwọn Júù, ó ṣẹ̀sìn Júù, ó lọ sí synagogue, ó teach Torah. Ẹjọ́, ṣé Torah ò yàtọ̀ sí Quran ni? So ìjọ ànábì mọ́mọ́ ò dẹ̀ lè wá dé after bóyá 500 years or 3,500 years tó ẹ̀sẹ̀ wá sọ pé Torah yẹn wrong, yí pé kíní Gabriel, Jubril ẹ̀ṣẹ̀ wá sọ Torah yẹn kalẹ̀ fún un, tó dẹ̀ jẹ́ pé gbogbo nǹkan tí wọ́n kọ òun náà ni ànábì mọ́mọ́ repeat. Ẹ má bá mi show love and like. Ni ànábì mọ́mọ́ tún recap. Recap ní Islam, recap to supremacy ní Islam. But kí ni mò ń try láti sọ ni pé, kí ni mò ń gbìyànjú láti sọ ni pé, fún àwa ọmọ káàárọ̀ àjíire láti máa bára wa jà tó lórí Jésù àti Muhammed, orí wa ò pé, àdẹ̀ ní àròjinlẹ̀ ni. Kò yàtọ̀ sí ìsìn àwọn èèyàn wa tó wà, àwọn tó ń ṣe ìṣẹ̀ṣe wa, torí mi ò lè fi Muhammed àti Jésù wé àwọn ọ̀rúnmọlẹ̀. Àwọn ọ̀rúnmọlẹ̀ ju Jésù àti Muhammed lọ, nítorí pé wọ́n brainwash wa. Òun la ṣe rò pé irúnmọlẹ̀ aláàgán ò tó àwọn ọ̀rúnmọlẹ̀. Nígbà tá a lọ study, nígbà tá a wá study, ṣé bínú ẹ̀sìn àjèjì iná bí wá sí bọ̀, nígbà tá a study, a rí pé irọ́ ni gbogbo ẹ̀. Aláàgan tí gbogbo yín lọ ń forí balẹ̀ fún kò tó àwọn Ọ̀rúnmìlà nínú oral tradition. Oral tradition náà ń pè kó tó di pé wọ́n kọ̀wé ìwé. Mental control náà fìwé ń ṣe, wọ́n fìwé control ọpọlọ wa ni. Ẹ sọ pé nǹkan tó ń kọ nìyẹn. Anybody can write anything, yes, but oral tradition, ibi tí mo ṣe like àwọn òyìnbó nìyẹn. Òyìnbó lọ ṣèwádìí ẹ̀sìn, wọ́n wá ìdílé kòkò, wọ́n ní gbogbo information lọ́wọ́. Yes, bóyìnbó ṣe ń ṣe nìyẹn. Òyìnbó lè torí £1 kó fi £20 million kó fi ṣèwádìí £1. That is òyìnbó for you. Ìdí nìyẹn tí wọ́n fi ń progress. Àwa dúdú, nǹkan tó bá ti sọ fún wa la fẹ́ gbà, a fẹ́ lọ yẹ̀wò bóyá irọ́ ni, bóyá òkìní kan. Then bàbá Àbú, kí ló kan Ta ni Ọlọ́run pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀yin àti Ẹ̀yin àti Èsíkẹ́, kí ló kan Tani Ọlọ́run pẹ̀lú ẹ̀yin àti kẹ́? Kí ló kan Tani Ọlọ́run? Because ẹni bí Tani Ọlọ́run ṣe bẹ̀rẹ̀ nìyẹn tó bú Muhammed. Àtijọ́ tí wọ́n ti ń bú àwọn bàbá títí wa ń kọ́, tó ti ń bú Ògún, tó ti ń bú Ṣàngó, tó ti ẹ fẹ́ wọ́n tẹ̀ fẹ́ sọ Muhammed gan da lálẹ́ nílẹ̀ káàárọ̀ àjíire. Kí ni Muhammed contribute sí civilization bàbá wa? Oore wo ni Muhammed ṣe fún wa? Oore wo ni ìpá ṣèdí? Ìbéèrè mo máa ń béèrè lọ gbogbo èèyàn àfáà: kí ni Muhammed ṣe? Ṣé Muhammed ló kọ́ wọn bọ́ ṣe ń kọ́lé ni, àbọ̀ òun ló kọ́ wọn bọ́ ṣe ń wọ aṣọ òkè? Ṣé òun ló kọ́ wọn bọ́ ṣe ń ṣe àmàlà? Òun ló kọ́ wọn ládé? Àbí wọ́n gbé Muhammed wá, wọ́n á fi da system tó ti wà ńlẹ̀ rú? Torí àwọn bàbá tiwa, wọ́n ti organize ayé wọn. Bóyìnbó ṣe organize ayé titi wọn, táwọn Lárúbáwá ṣe organize ayé titi wọn, òun ni wọ́n wá tán wá fi system tiwọn tán wá fi corrupt tiwa, tán wá yá orúkọ Olódùmarè sínú ẹ̀sìn irọ́, tán wá ń purọ́ fún wa pé Olódùmarè ló sọ. Ta ló sọ fún yín pé Allah jẹ́ Ọlọ́run ọba? Allah ò kì í ṣe Ọlọ́run. A máa tún sọ, a máa tún sọ ni. Tó bá wù yín kẹ́ gbọ́, kẹ́ máa gbà. Allah kì í ṣe Ọlọ́run, nítorí pé ọ̀run nínú Ifá, ìlú ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìlú àwọn irúnmọlẹ̀, ìlú àwọn ọ̀run, àwọn irúnmọlẹ̀ náà ń pè lọ́run. Ìlú ọ̀run, ìlú ọ̀run, ìlú ọ̀run, wọ́n fi ń pe orí àwọn kan ni. So kò lè di àlùjọ́nà. Muhammed ò dẹ̀ lè jó lórí ń bẹ̀. Tó bá jẹ́ pé ìlú ọ̀run yẹn lẹ́yìn fẹ́ lọ, á jẹ́ pé ẹ lè rí bẹ̀ wọ̀, torí pé kí ni? Tẹ bá ti débodè báyìí, wọ́n máa lé yín sígbó ni. Bẹ́ẹ̀ ni, wọ́n máa lé yín sígbó ni. So kí ni mo ń sọ? Kí ni mo ń try láti sọ ni pé getting involved Tani Ọlọ́run, it has nothing to do with Tani Ọlọ́run. Tẹ bá fẹ́ bára yín jà, but nǹkan tí mo fẹ́ establish láàárọ̀ yìí ni pé àti Jésù o, àti Muhammed o, ọmọ bàbá kan ni wọ́n. Tẹ bá wọ́n ní tó máa pe orí akọni, á fìdà lálẹ̀ níbẹ̀ pé nígbà igba á fìdà lálẹ̀ gàràràràrà. Tẹ bá ń pe orí Christianity àti Islam àti Judaism, ibo lẹ máa pè lọ? Ilé Ibrahim lẹ máa pè lọ. Ẹ lè pè wá sí ilé mọ ilé Ọ̀rúnmìlà. Àwọn kan kúrọ́ ń gbà kan pé ibara mi òun ni wọ́n change sí Ibrahim. Wọ́n tiẹ̀ ti fi tán èmi náà rí. Èmi náà ń sọ káàkiri ńgbà náà wípé ibara mi o, ibara mi òun ló di Ibrahim. Báwo ló ṣe di Ibrahim? Pé Ọ̀rúnmìlà ní Ibrahim. Àwọn kan tún purọ́ bẹ́ẹ̀. Ìgbà kan àwọn kan tún purọ́ pé Odùduwà ni. Gbogbo irọ́ yẹn ti já. Àwa gan ti wá mọ̀ pé irọ́ ní í sìn pé ó ti já. Bọ̀ nǹkan tí mo try láti sọ ni pé tó ń bá fi opó orí akọni nígbà igba, á fi dà lálẹ́ gàràràràràrà. Reason ni pé àti Jésù àti Muhammed, ọmọ bàbá kan ni wọ́n. Ọmọ ànábì Ibrahim ni wọ́n. Ishmael nínú ìwé tá a kà nínú Bíbélì, Ishmael tó jẹ́ bàbá ńlá ànábì, òun làkọ́bí Ibrahim. Isiaka òun ni second born. So wọ́n wá sọ fún wa pé nílé ayé yìí o, ẹni tó bá fẹ́ dé, tó bá fẹ́ lọ sọ́run, tó bá fẹ́ lọ àlùjọ́nà, ó gbọ́dọ̀, tí ò bá ṣẹrú, tí ò bá gba ilé Isiaka wọlé, á gba ilé. Option méjì ló wà láyé ìbáyìí. Tó o bá gba ilé Isiaka, èmi ò lọ àlùjọ́nà anyway, kò sí nǹkan tí mo wà ń bẹ̀ nígbà tí ò tí ì yé wa. Tó o bá gba ilé Isiaka kọjá, wàá gba ilé Ishmael. Ẹni tí ò bá gba ilé Isiaka kọjá, gbogbo ayé ẹ rí pé kò sọpọlọ nínú nǹkan tán sọ fún wa yìí. Wọ́n máa gbogbo ẹni tí ò bá ti gba, tí ò bá tẹ̀lé ànábì báyìí, ó máa jóná ni. Kó tó di pé Islam dé, Christianity sọ pé talẹ́ni tó ṣẹ́gun ayé? Ó lẹ́ni tó bá gbà pé Jésù jẹ́ ọmọ Yahweh, torí pé Yahweh òun ṣe Olódùmarè. Tẹ́ bá ń pe Jésù ní ọmọ Olódùmarè àbí ọmọ Yahweh, ẹ tún ẹ̀ṣẹ̀ ni nínú Judaism, torí pé Jésù ò sọ̀rọ̀ nípa Ọlọ́run Olódùmarè. Àwọn tó gbẹ̀sìn wá fún wa náà parọ́ yẹn fún wa. Èmi ò dẹ̀ sọ pé Jésù kì í ṣe ọmọ Yahweh, torí nǹkan tí Báìbù pè nìyẹn. Ṣùgbọ́n Jésù ò kì í ṣe ọmọ Olódùmarè. Olódùmarè kọ́ ló fi Jésù ṣètùtù. Olódùmarè ò dẹ̀ rán Jésù. Jésù ò lọ, kò lọ síwájú Olódùmarè pé Olódùmarè ò rán Jésù pé òun fẹ́ fi pa fún ẹ̀ṣẹ̀ aráyé. Olódùmarè ò kì í fèèyàn ṣètùtù, torí pé Ifá ní ẹ má fi ọmọ eku bọ ọmọ eku, ẹ má fi ọmọ ẹja bọ ọmọ ẹja, ẹ má fi ọmọ ènìyàn bọ ọmọ ènìyàn. Ẹ gbọ́dọ̀ fi ẹ̀mí ẹranko, ẹ lè fẹ̀mí ẹranko ra ẹranko padà, ẹ lè fi ẹ̀mí ẹja ra ẹja padà, ẹ dẹ̀ lè fi ẹ̀mí ọmọ ènìyàn, ẹ lè fi ra ọmọ ènìyàn padà. Ṣùgbọ́n ẹ lè fi ẹja, ẹ lè fi ra ẹ̀mí ènìyàn padà, ẹ dẹ̀ lè fi ẹranko, ẹ lè fi ra ẹ̀mí ènìyàn padà. Bí Olódùmarè ṣe sọ nìyẹn. Ifá Olódùmarè kẹrẹ. Ṣé Olódùmarè tó ti sọ pé a gbọ́dọ̀ fi ènìyàn ra ènìyàn, òun láìṣẹ̀ wá pa Jésù? Ta ló Olódùmarè wá fi Jésù ṣètùtù fún? Ìbéèrè tí mo béèrè lọ́wọ́ gbogbo yín nìyẹn. Tẹ́ bá lólódùmarè ló fi Jésù ṣètùtù, Ṣé Satan tẹ ló ń trouble ayé yẹn ni Olódùmarè wá sacrifice ọmọ ẹ̀ fún? Ọlọ́run tó ní láti pa ọmọ títí ẹ̀ kó tó lè change òfin, orí Ọlọ́run yẹn ò pé. Mo sorry gan, orí God yẹn kò pé rárá. Á jẹ́ pé God yẹn ò competent, á jẹ́ pé God yẹn ò competent. God tó ní láti pa ọmọ ẹ̀, kó kọ́kọ́ fọmọ ẹ̀ ṣètùtù, kó pa, tó nídìí láti shed ẹ̀jẹ̀ ọmọ ẹ̀ sílẹ̀ nítorí òfin tó ṣe, tó fi pé òfin yẹn ti lágbára jù, òun fẹ́ change ẹ̀, ó wá pa ọmọ ẹ̀. Orí God yẹn, orí ẹ̀ ò pé. Yes, God yẹn ò pé. Nígbà tó wá pa ọmọ yẹn tán, tí ọmọ yẹn wá jíǹde tán, ṣìyẹn gan òun ṣe pọ́n pààyàn yẹn, òun ṣètùtù gan, because ẹ bá pa tán bá pààyàn, kò yẹ kó jíǹde. Àbámọ̀dá ni wọ́n fi ṣe fún wa dẹ̀. Tó bá yẹ pé lóòótọ́ ni God yẹn pa Jésù, àbámọ̀dá ni, àbámọ̀dá nìyẹn, because ẹ bá ní wọ́n pa, ẹ jẹ́ ká ẹ wò, ẹ jẹ́ ká máa gbé religion wá sí reality. Tí ẹ bá ní ẹ fi ẹran ṣètùtù nídìí Ògún sìn, tí ẹ pa ẹran yẹn, tó di ọjọ́ kẹta tí ẹran yẹn jíǹde, ẹ jọ, ṣé ẹbọ yẹn fín nìyẹn? Ẹbọ òfin nìyẹn, ẹbọ òfin nìyẹn. Tí ẹ bá pa ẹran sídìí Ògún àbí ẹ pa sídìí Ṣàngó, àgbò ni wọ́n fi ń bọ Ṣàngó. Wọ́n lọ pa àgbò sídìí Ṣàngó. Nígbà tó di ọjọ́ kẹta, wọ́n rí àgbò tó ti dìde tó ranjú. Ẹ jọ, ṣé ẹbọ fín? Ẹbọ òfin, ẹbọ òfin, ẹbọ òfin. Yes. So láti sọ pé láti wá pa irọ́ fún wa pé Olódùmarè fi Jésù ṣètùtù kò correct. Ṣùgbọ́n tó bá yẹ pé bàbá Jésù, ìyẹn Yahweh àbí Allah, ló pa Jésù tó fi ṣètùtù, ta ló pa Jésù fún? Ìbéèrè tí mo máa ń béèrè lọ́wọ́ gbogbo Kírísítẹ́nì nìyẹn. Ṣé Satan ló pa Jésù fún ni? Satan ló sacrifice Jésù fún? Ṣé àwọn pé gbàtà kéré, wọ́n ní a gbọ́dọ̀ béèrè question, pé tá a bá béèrè question, a máa lọ sí hellfire. Ṣùgbọ́n ìgbà tí mo dọ́dọ̀ àwọn òyìnbó, mo rí pé àwọn òyìnbó máa ń béèrè question gan. Ah, orí òyìnbó pé, orí wọn pé. Ṣé Satan ni God fi Jésù ṣètùtù fún ni? Lẹ́yìn tí God wá fi Jésù ṣètùtù tán, ó wá command martyrdom. Ẹ lọ ka Bible, mi ò ní time láàárọ̀ yìí. Nínú Revelation chapter 2, ó wà ń bẹ̀. Revelation chapter 6, wọ́n ní gbogbo àwọn tí wọ́n ń bẹ́ orí wọn fún Jésù, wọ́n ní gbogbo wọn tán bá ti bẹ́ orí wọn báyìí, wọ́n máa lọ sí pẹpẹ Allah ni, kì í ṣe pẹpẹ Olódùmarè, torí pẹpẹ Ọlọ́run náà lọ kọ sínú Bible Yorùbá, kì í dẹ̀ ṣe Ọlọ́run, torí orúkọ Ọlọ́run ò exist pẹ̀lú Abrahamic religion ohun tí ìgbà tán gbé wá sọ́dọ̀ wa. So Ifá ni ó ti ń sọ̀rọ̀ Olódùmarè. Tẹ̀kíà ni nígbà tẹ dé, tẹ wá yí Allah sólódùmarè just to deceive us. Adẹ̀ ti já àti mọ̀ ń sìn o. Òun làwa ṣe sọ pé àwa ò tẹ̀lé Allah mọ́. Yes, tá dẹ̀ ti wá mọ identity Allah, pé Allah is just a tribal god, and that's why tó ṣe pàṣẹ pé káwọn èèyàn máa wá sí Mecca. A universal creator kò lè choose ibì kan ní gbogbo nation. Any god tẹ́ bá ti lọ ń pàdé níbì kan is a tribal god. A universal creator does not have pilgrimage. Kò ní pilgrimage. Ẹni tó dá gbogbo, tó dálé ayé àtọ̀run, wọ́n ní ayé ò gbà, ọ̀run ò gbà, báwo ló ṣe fẹ́ ní pilgrimage? Kò ní pilgrimage. Tẹ́ bá wá ṣe pilgrimage ní Nàìjíríà, ìdá kẹ́ wá ṣe pilgrimage fún Ọ̀rúnmìlà, ọ̀ kẹ́ wá ṣe fógún, ọ̀ kẹ́ ṣe fún Ṣàngó, kẹ́ ṣe fún Yèyé Ọ̀ṣun, kẹ́ ṣe fọ́ya. Same thing náà, tẹ́ bá lọ ṣe pilgrimage Saudi Arabia, Ajara, Allah, bóyá ọkọ àtìyàwó ni wọ́n tẹ́lẹ̀. Àwọn kan tiẹ̀ sọ pé Ibrahim gan ni wọ́n sọ di Allah, kí wọ́n kàn yí ni. Àwọn scholar kan náà sọ bẹ́ẹ̀ pé Ibrahim gangan gan ni Allah, wọ́n kàn yí ni, torí àmì tẹ́ ń pè, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Àmì èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀, kì í ṣe àṣẹ, kì í ṣe social libi. Èèyàn ló ń jẹ́ àmì. Tẹ́ bá ti sọ pé àmì, àmì kò yàtọ̀ sí pé ká ṣèwúre tán, ká máa sọ pé Ògún o, Ògún o, Ògún o, wọ́n ti fi gbá wa ni. Èèyàn ló ń jẹ́ àmì, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. So tó ń venerate after tó bá ṣe kinní tán. So kí ni mo ń gbìyànjú láti sọ ni pé, kí ni àmọ̀ bóyá Ibrahim gan ni wọ́n sọ di Allah mọ́ wa lọ́wọ́, tó ní ká lọ máa kí gbogbo wa máa kọrí sí, kí gbogbo wa kọjú sí kọ́nà kan ká máa wò ó. Ẹni tó dálé ayé àti ọ̀run kò lè ever ní location, kò lè ever ní location tí èèyàn máa kọjú sí tó ti máa bá sọ̀rọ̀. Anywhere ló yẹ kéèyàn ti lè bá sọ̀rọ̀. Nínú ìṣẹ̀ṣe wa, Kò síbi tẹ́ ẹ̀ ti lè bólódùmarè sọ̀rọ̀. Mo lè mo ṣe wà mo ṣe wà mo lè bá sọ̀rọ̀ nbí, mo lè bá sọ̀rọ̀ nu toilet, mo lè bá sọ̀rọ̀ nu bathroom, mo lè bá sọ̀rọ̀ níbikíbi lórí ìrìn. Olódùmarè ò lójúbọ, kò dẹ̀ sí fá tẹ máa dá tán máa ní kẹ́ lọ rúbọ fọlọ́run nínú fá. So báwo ni Islam ṣe wá gbé òrìṣà wá, tẹ́ ń pa àgbò fòrìṣà, tẹ́ wá lẹ́ ń pa àgbò fọlọ́run? Ó wà ridiculous. Ṣe rí bẹ́ẹ̀ ṣe dá brain wa rú yẹn? Brain yẹn la fẹ́ reset nsìn, because the confusion yẹn ti pẹ́, mistake of identity, láti máa pe àwọn òrìṣà àjèjì ní Ọlọ́run Olódùmarè, láti máa pe àwọn òrìṣà àjèjì ní Ọlọ́run Olódùmarè, torí àwọn òrìṣà àjèjì yìí, wọn ò tó irúnmọlẹ̀, wọn ò tó irúnmọlẹ̀. Wọ́n bí wọn ni, wọn ò bí àwọn irúnmọlẹ̀. Bí Ifá ṣe sọ fún wa, àwọn irúnmọlẹ̀ àtolódùmarè náà ti jìjọ wà. Olódùmarè rán wọn pé kán wá dá ilẹ̀, kò ń ṣe ayé. Kò sí Ifá tó sọ pé àwọn ló dá ayé àtọ̀run. Kódà wọ́n ní Allah created heaven and earth. Kí ló ń jẹ́ earth? Earth, ilẹ̀ ló ń jẹ́ earth, ilẹ̀ ló ń jẹ́ earth. Geo, geography, study of earth and its environment. Geo is a Greek word for earth. Ilẹ̀ ló ń jẹ́ earth. Bishop Ajayi Crowther tó lọ pé wọ́n dá ọ̀run àtayé, earth ni Bible sọ pé wọ́n dá, kò sọ pé wọ́n dá ọ̀run àtayé. Heaven means a place of comfort. Ibi ìtura, òun ni wọ́n ń pè ní heaven, òun náà ń pè ní jàǹnà. Ẹ má tanra yín jẹ mọ́, torí fíìmù tán ṣe fún yín tán fi gbogbo heaven, hell, heaven, earth, ilẹ̀ ni. Kí ni Ifá sọ pé àwọn irúnmọlẹ̀ dá? Ó ní wọ́n dá ilẹ̀, ó ní wọ́n dá ilẹ̀. Kùránì náà sọ pé Allah dá ilẹ̀. Kùránì ò sọ pé Allah dá ayé, because ẹ mọ̀ túmọ̀ earth. Ẹ lọ Google túmọ̀ earth, kẹ́ rí pé earth yàtọ̀ sí world. Kò sí nínú Quran pé Allah created world. Bóyá wọ́n wá padà yí, but created heaven and earth, heaven and earth does not mean ayé àtọ̀run. Kò ń ṣe ayé àtọ̀run. Àwa náà, àwọn òyìnbó náà ti bẹ̀rẹ̀ sí ní mọ̀, they are now get, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní get pé àwọn òyìnbó náà fi kíní kó wọn lẹ́rú ńgbà yẹn ni. Earth just ilẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. So bọ́n ṣe sọ pé òrìṣà ńlá dá ilẹ̀, pé wọ́n bu agbọ̀n èèpẹ̀ wá láti ilé Olódùmarè, wọ́n dà sínú omi, wọ́n fi tẹ̀lẹ̀ dó. Nǹkan tí Kùránì náà sọ náà nìyẹn, pé Allah àti wọn o, òun náà ló dá ilẹ̀. Bóyá ilẹ̀ ti Saudi Arabia, Allah ló dá, torí àdìtú lọ Lódùmarè. Ilẹ̀ tọ̀dọ̀ wa ń bí, àwọn irúnmọlẹ̀ wa ló dá fún wa. Ilẹ̀ ti Chinese, àwọn ancestors àwọn Chinese, àwọn òrìṣà tiwọn tó Lódùmarè rán sọ̀hún, àwọn ló dá. Allah náà, bóyá wọ́n bu yẹ̀pẹ̀ fún pé kó lọ dá ilẹ̀ Mẹ́kà, ṣùgbọ́n Allah ò kò dá ayé àtọ̀run, kò dá ayé àtọ̀run. Bẹ́ẹ̀ ni Olódùmarè ò lọ́jọ́ tó ń sinmi. Ṣèbí wọ́n ní Allah sinmi? Ṣèbí wọ́n ní Allah sinmi? Ọba tí kì í sùn, ọba tí kì í rẹ̀, ta ló dàbí rẹ̀? Ó dẹ̀ sinmi lọ́jọ́ keje. Ẹjọ́ ẹníyàn kì í sùn, kì í rẹ̀. Ẹni tí ò bá kì í rẹ̀, báwo ló ṣe máa sinmi? Ẹjọ́ ẹni tí kì í sùn, tí kì í rẹ̀, báwo ló ṣe máa sinmi? Ó máa sùn, ó máa rẹ̀, ó wà tired. Ó tún nínú bàjẹ́ pé òun dá ènìyàn. Kì í ṣe àwa ló ń bá wí o. Inú ẹ̀ bàjẹ́ pé ó dá àwọn Arab, kì í ṣàwà torí àwa Ifá Olódùmarè, inú Olódùmarè ò bàjẹ́ pé ó dá wa. Àwa ènìyàn, ẹni tí a yàn ni. So ẹ rí i pé bẹ́ẹ̀ yẹn pé Bible ṣe mistake gan. The choosing, ẹni tí a yàn ló ń jẹ́ ènìyàn. Kì í ṣe gbogbo ẹ̀dá tó wà láyé lènìyàn. Àwọn ẹni tí a yàn là ń pè ní ènìyàn, the choosing. Àwọn ẹni tí òrìṣà dá là ń pè lóríṣà. But ẹ̀sìn Islam àti Christianity, nítorí pé wọn ò gbọ́ èdè, wọ́n yí gbogbo èdè gidi, àwọn nǹkan tó yẹ ká máa fi proud lénìí, ẹ wá change ẹ, ẹ sọ òrìṣà di idol. Kí ni wọ́n ń pè ní idolatry ní Judaism? An idolater is anybody tó bá ń sin, who worship God of another land, who worship God not known by his own ancestors, and that race ò kì í ní progress. That is it. Ẹ rí pé God of Israel sọ pé anybody tó bá ṣe pé kán sọ lókò pa, pé kí wọ́n sọ ní òkò pa. Deuteronomy 13, ó ní if anybody should come to you, tell you to worship God not known by your forefather, ó ní stone him to death. Bible ló sọ bẹ́ẹ̀ o, èmi kọ́ ni mo kọ Bible. Go and read your Bible. Ó ní kí wọ́n sọ ní òkò pa. Ṣé bàbá ńlá wa mọ Jésù àbí bàbá ńlá wa mọ ànábì? Báwo lọ́lọ́run ṣe máa dá wa ní ìran káàárọ̀ àjíire?
Ní ìran Odùduwà, ní ìran Ọ̀rúnmìlà, ní ìran Ṣàngó, ní ìran Ọya, tó máa wá sọ pé Lárúbáwá ni kó máa jẹ́ aṣáájú wa, ká bẹ̀rẹ̀ sí máa emulate Arab. Ṣé àní ní mental problem? A black man tó ń ronú bí ara Arabian man, ṣé àní ní mental problem? Ṣé àní ní mental problem? Black man tó ń ronú bí òyìnbó, ṣé àní ní mental problem? Ṣé Ọlọ́run tó dá wa, tó fún olúkálukú lédè, tó fún olúkálukú ní àṣà tiẹ̀, ṣé ó ṣe àṣìṣe ni? Nǹkan tí ẹ̀sìn àjèjì ń sọ fún wa nìyẹn pé Olódùmarè aláṣìṣe ayé àtọ̀run ni. Ṣé bẹ́ẹ̀ ti sọ pé oníṣẹ̀ṣe pa aláṣìṣe? Olódùmarè ló dẹ̀ dá ìṣẹ̀ṣe, ẹ tún sọ pé aláṣìṣe first class lọ́lọ́run. So fún ọmọ káàrọ̀ àjíire láti máa wá jà lórí Jésù àti Muhammed, orí wa ò pé ni. A ti gbàgbé pé ìran kan ni wọ́n. Káti ẹ̀ wá sọ àwọn baba ńlá wa ń sìn Ògún àti Ṣàngó, kí àwọn ará Cuba, àwọn ará Haiti, àwọn tó wà ní South America, àwọn tó wà ní US, àwọn tó wà ní Australia yẹn, káwọn òyìnbó yẹn kọ́ máa bára wọn jà, kí àwọn oníṣàngó àtàwọn ológun máa bẹ̀rẹ̀ sí bára wọn jà, kọ́ bẹ̀rẹ̀ sí bára wọn jà, kọ́ náà máa gbéra wọn lọ kóòtù pé à, ìwọ bú Ògún o, àfẹ́jà, ìwọ bú Ṣàngó. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Ànábì àti Jésù ṣe rí. They play upon our intelligence. Òun that's why tí mo ṣe máa sọ pé ìpè àólẹ̀ ò jà wá o, èpè religion ló ń jà wá o. Torí ibi tí religion ti wá o, ibẹ̀ ò tó o, ojú wa ò fọ́ o. Àwọn Júù àti ọmọ bàbá kan ni wọ́n o, wọ́n yìí ń para wọn dì sí báyìí o ní Palestine, wọ́n yìí ń para wọn o. Bá a dẹ̀ ṣe kà á nìyẹn, kí wọ́n ti ń para wọn tipẹ́tipẹ́. Ẹjọ́ nígbà tá a bá wá tò sí ẹ̀yìn àwọn méjì tí wọ́n jọ ń para wọn, gbà wọ́n là ní dọ̀tá ara wa? Ǹjẹ́ a ní di ọ̀tá ara wa? Ǹjẹ́ a ní dọ̀tá ara wa nígbà tá a bá tò sí ẹ̀yìn àwọn fámìlì méjì tó jẹ́ pé ṣe ni wọ́n jọ ń bára wọn jà? Ǹjẹ́ a ní dọ̀tá ara wa? Ǹjẹ́ a ní di ọ̀tá ara wa? So ẹ̀sìn àjèjì ló fẹ́ sọ wá di ọ̀tá, ká bẹ̀rẹ̀ sí máa bára wa jà. Kò sí rí ẹ̀ nínú tradition. Ẹ ti gbọ́ rí pé àwọn ológun lọ bá oníṣàngó jà, àbí oníṣàngó lọ bá? Ìjà lè ṣẹlẹ̀, kò síbi tí wọn kì í ti ń jà, bóyá wọ́n jà fúnlé àbí wọ́n jà fún kankan bọ̀ pé kán lọ máa jà pé Ọlọ́bàtálá kó lọ sílé Ọ̀rúnmìlà o, wọ́n nítorí pé o bú Ṣàngó o, o bú Ògún o. Àtọdún tí Muslim àti Christian tẹ̀ ti ń bú ṣẹ̀ṣe, kí ni oníṣẹ̀ṣe ṣe? Tí ì bá ń ṣe àwa tẹ̀ train ká máa bú ìṣẹ̀ṣe, tá a wá padà wálé, tá a wá sọ pé ó tó gẹ́, ẹ má bú àwọn bàbá wa mọ́. Àwa náà ti ṣe é rí, adẹ̀ ti tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Ọlọ́run. A ti fi gbogbo ayé wa láti fi ṣépè fáwọn bàbá ńlá wa. Gbogbo ayé wa láti fi ṣépè fáwọn bàbá ńlá wa. So nísìnyí orí wa dẹ̀ ti wá pé, àti wá rí i pé ọ̀nà ègbé òun ni ọ̀nà ẹ̀sìn àjèjì. Ègbé ni. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ sọ pé ìṣẹ̀ṣe lọ́nà ègbé yẹn, no, ẹ̀sìn àjèjì lọ́nà ègbé, torí pé ẹ̀sìn àjèjì yẹn yà wá ya Olódùmarè ni. Ó dà kẹ́ gbàgbọ́ kẹ́ má gbàgbọ́, this really ó yà wá ya Olódùmarè. Ìwà ọ̀run Olódùmarè tó jẹ́ ilé títí wa, ẹ jẹ́ ká kọ́fá, ẹ jẹ́ ká tiẹ̀ mọ̀ pa níbi tá ń lọ, ẹ láà níbi tá ń lọ. Àṣé gbogbo ẹ ti wà nú Ifá. Ifá sọ pé Ifá ó wà nú Ifá pé Ifá ni ọ̀nà ìyè. Bó ṣe wà nú odù Ifá nìyẹn, ọ̀nà ìyè, ọ̀nà ìgbàlà, bó ṣe wà nínú Ifá nìyẹn. Ṣùgbọ́n ẹ jẹ́ ká gbọ́, ẹ wá gbogbo èdè yẹn, wọ́n ya sínú Islam, wọ́n ya sínú Christianity, wọ́n tàn wá jẹ. Èmi ni ọ̀nà, òtítọ́ àti ìyè, ẹnikẹ́ni tó bá gbàgbọ́ gbọ́, bí ó ti ẹ̀kú yóò yè. Àìkú àti jogún ẹ̀ tipẹ́tipẹ́. Olódùmarè ti, that's why ta fi lè reincarnate. Àìkú Olódùmarè ti fún wa, ìdí nìyẹn ta fi lè reincarnate, tó yẹ pé ta bá ń lọ, a máa bọ̀ ni. Tó bá ṣe mistake, wàá padà wá ṣàtúnṣe. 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 Eléyìí tó ṣe ń sọ pé ìgbà tó bá di Christian ló ṣe máa jogún àìkú yẹn, irọ́ ni o. Pé tó bá di Muslim ló ṣe máa jogún àìkú yẹn, irọ́ ni o. Ẹ rí i pé Allah ó sọ pé ó ti Ẹni tó bá fẹ́ mú kó wọ àlùjọ́nà nìkan ló lè wọ àlùjọ́nà. Kò sí guarantee àlùjọ́nà for anybody. Kò sí guarantee àlùjọ́nà, kò sí guarantee heaven gan fún gbogbo yín, yàtọ̀ sí irọ́ tí wọ́n ti pa fún yín nínú church. Mo máa padà bẹ̀rẹ̀ Bible study. Mo máa padà bẹ̀rẹ̀ Bible study. A máa máa kọ́ Greek àti Hebrew, a wá tú sí English, a wá tú sédè Yorùbá. Ẹ wàá rí bọ́n ṣe ń gbà wá ní church. Ẹ wàá rí bọ́n ṣe ń gbà wá ní church. Ẹ wàá rí bọ́n ṣe ń gbà wá ní church. This woman with your philosophy, where you dey get the orí philosophy? Fake náà tán kọ sínú ìwé fún yín yẹn, bó lẹ́yìn náà ti ń get ẹ̀? Ibo lẹ ti ń get ẹ̀? Ibo lẹ ti ń get fake tán kọ sínú ìwé? Kí ni mo sọ ń sí tí ò rí? Muhammed àti Jésù jọmọ bàbá kan. Tó bá jẹ́ pé Buddha, ṣebí Olúbà Olúmbà ó sọ pé God in flesh lòun, ṣèbá àwọn Ìgbò ò gbà á nítorí pé wọ́n bí ní Nàìjíríà. Tó bá jẹ́ slave master náà ló padà wá sọ fún wa pé Olùmbà Olùmbà ní kí gbogbo wa máa tẹ̀lé, ṣáà ní tẹ̀lé Olùmbà Olùmbà. Ìwọ tó ń béèrè question yẹn, ibi tó ponú yẹn, jẹ́ ń béèrè kankan lọ́wọ́ ẹ̀. Tó bá jẹ́ pé àṣà tán ló wà nínú Quran lé ní pé òun ni ó máa gba gbogbo ayé là, gbogbo àṣà tán ní gbogbo wa máa máa sìn. Òun náà sọ pé ẹrú ò lọ́pọlọ, slave obey your master. Tó bá jẹ́ pé wọ́n sọ pé àṣà tán ló máa gba gbogbo ayé là, àṣàtàn, àwọn tó ń ṣe ẹ̀sìn tó ń gbẹ̀sìn wá fún wa, tó bá sọ fún wa pé ọwọ́ ìgbàlà wa, ọwọ́ àṣàtàn ló wà, tó dẹ̀ ṣe fídíò fún wa bó ṣe ṣe fídíò fún wa nípa Allah àti Jésù, torí fídíò wà lára nǹkan tó fi control wa, tó dẹ̀ kọ ìwé wọn pé àṣàtàn o, òun ni saviour wa. Ẹ jọ̀ọ́, ta ló máa sin, ta ló máa pe Allah léni? Tó bá sọ fún wa pé èèyàn burúkú ni Allah, tó sọ fún wa pé èèyàn burúkú ni Jésù, gbogbo wa pátápátá àṣàtàn la máa máa sìn. Àṣàtàn la máa máa sìn. Yes, àṣàtàn la máa máa sìn, torí pé ẹrú ò kí ń ronú. Slave obey your master ni. Ẹrú ò kí ń dánú rò, ẹrú ò kí ń dá inú rò, ẹrú ò lè ronú. Olówó ẹrú ló máa ń ronú fún ẹrú. Ẹrú dẹ̀ máa ń please olówó ẹ̀ ni, because you are a slave. Tó bá lẹ́rú sí, o ò lè favour òbí ẹ, ẹrú ẹ ló máa wà subjected sí. Ẹrú kì í ronú. Tí olówó ẹrú bá sọ fún ẹrú pé kí ẹrú lọ dáná sun lé ìyá ẹ̀, ẹrú á lọ dáná sun. Tí ẹrú bá dẹ̀ jẹun nílé òbí ẹ̀, ẹrú ò láyà láti lọ sọ fún olówó ẹ̀ pé mo jẹun. Ìdí nìyẹn tẹ́ fi máa rí pé àwọn àfáà, àwọn pásítọ̀ wá lọ sá pamọ́ sábẹ́ àwọn baba ńlá wọn, ṣùgbọ́n tó bá dé tàwọn ní Allahu Akbar, Allahu Akbar, ẹgbẹ́ Ọlọ́run tóbi, Allahu Akbar, Allahu Akbar. Àwọn à praise the Lord, hallelujah, praise the living Jesus. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ó sá pamọ́ sí abẹ́ àwọn baba ńlá ẹ̀ nítorí pé, yes, nítorí pé ẹrú ni, kò tó bẹ́ẹ̀ láti sọ sí níta pé à mo máa jẹun nílé bàbá mi o. Tí wọ́n bá ní ọmọ ọ̀dọ́ ń sìn tó ń sanwó oṣù fún, tó bá rán níṣẹ́, tó bá yà nílé ìyá ẹ̀ jẹun, àbí tó bá pàdé màmá ẹ̀ tí màmá ẹ̀ fún lówó, ṣé tó bá ayé fóònù la wà yìí, tó bá fẹ́ bá màmá ẹ̀ communicate, ó máa sọ sétí ni. Tó bá lọ sọ́jà tí ìyá ẹ̀ fẹ́ fún ní nǹkan, ó máa tí ìyá ẹni kó wá gba nǹkan, ó máa parọ́ fọ̀gá ẹ̀ ní pé ẹjọ́ òun fẹ́ aṣàwárọ̀ kan pa o. Tíyẹn bá fún láyè ọ̀ kó ní màmá mi, ẹjọ́ ọjọ́ tó bá fẹ́ rán mi níṣẹ́, ẹ wá pàdé mi níbi báyìí báyìí. Nǹkan tí ìyá ẹ̀ bá fún wọn ò bí dá kó délé sọ. Bẹ́ẹ̀ ni a ṣe jẹ́ ìdí tá fi jẹ́ ẹrú nìyẹn, tí àáfàá tí wọ́n fi lè fi ìṣẹ̀ṣe, wọn lè fi boast, wọn ò lè fi boast. Tí inú bá run yín sí efinrin, ṣé wọ́n ń gun efinrin ní Mẹ́kà? Àwọn bàbá yín ló discover efinrin. Àwọn bàbá yín, ìjọ kan àáfàá kan sọ fún mi pé ẹ kí ni àwọn bàbá wa ṣe? Ìkan tiẹ̀ sọ pé ṣá ìjà máa ń rí wọn, kí ló dé tá a rí wọn? Àwa ń ròrìṣà ńlá. Tó bá rí Ọbàtálá wá, in fact, ayé ẹ ò lè rí bákan náà mọ́, because oòrùn ló yí Ọbàtálá ká. Tó Ọbàtálá bá farahàn ẹ nínú ògo ẹ, o ò lè wò fún ìṣẹ́jú kan, ojú ẹ afọ́. O ò lè wò. Tó bá rí àwọn irúnmọlẹ̀, tó bá rí wọn níbi tán wà, in fact, wàá máa wò pé ẹ̀ẹ́n, àṣé báyìí ni, àṣé nǹkan báyìí ni mò ń lose. Àwa Ọlọ́run Olódùmarè ṣí wa ní ojú, a rí wọn, a rí wọn. Ìgbà tá a dẹ̀ rí wọn, iye wa ṣí nǹkan míì, a bá ń wora pé kí ló ń ṣẹlẹ̀ sí wa. Gbogbo oúnjẹ tá ń jẹ ń sìn, ṣé àwọn káwọn sáyẹ̀nsì ti rìsáàṣì pé gbogbo oúnjẹ wa, àwọn iyán, àmàlà, Àwọn ẹ̀fọ́ wa pé they are medicinal, pé oògùn gidi ni wọ́n, tó ń prevent cancer, tó ń prevent kidney failure, tó ń prevent diabetes. Mo ní no wonder táwọn baba ńlá wa ò kí fi ń sick. Ẹ lọ Google ẹ̀, ẹ lọ Google ẹ̀, ẹ lọ Google benefit iṣu, wọ́n á sọ fún yín pé ó ń prevent heart failure. Lọ Google ẹ̀fọ́ tẹ̀tẹ̀, wọ́n á sọ oríṣiríṣi nǹkan tó ń prevent. Lọ Google ewédú, wọ́n á sọ fún ẹ pé ìpínṣẹ́ báyìí ló ń ṣe. Àwọn wo ló detect ẹ̀? Ṣe báwọn bàbá yẹn ni? Ṣèbí ìgbà tá a láà jẹ wọ́n mọ́, tá a sọ pé McDonald táwọn òyìnbó gbé wá, ṣe bóun láìsàn pọ̀ jàtìjàtì báyìí, táwọn bàbá wa tí wọ́n tètè ń lọ. Ó dùn mí náà, àwọn legend wa ń lọ. Tó bá yá, wọ́n lọ à 70, à ń sọ pé ó dáa. Kì í ṣe nǹkan tó dáa káwọn èèyàn máa tètè kú. Kódà àwọn òyìnbó ń pẹ́ láyé ń sìn, àwọn ló máa tètè kú tẹ́lẹ̀. Olódùmarè jẹ́ ogbó atọ́ fún wa ni. Wọ́n ní ogbó atọ́ àsúre wòrìwò fún. Wow, 70 years, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ń consider as pé èèyàn ṣẹ́kù ni. Ọlọ́run, ó yẹ ká pé 100, ó yẹ ká pé 120 nínú strength báwọn bàbá tiwa ṣe ń dàgbà. Ká má máa tọrọ nǹkan kékeré. Yes, ẹ wo daddy wa tó pass away recently, bàbá Ọlọ́fà Iná, ó dùn mí gan. Irú bàbá yẹn, kò tí yẹ kí bàbá yẹn kú. Very brilliant, very is a great legend tí ó yẹ kí bàbá yẹn lọ. Mo dẹ̀ sọ pé ah, àwọn Yorùbá movie industry, mi ò mọ o, mo sọ̀rí láti fẹlẹ́ ìkún tí legend irú bàbá yẹn, ó yẹ kí gbogbo èèyàn rally round díẹ̀ ni pé ah, irú ọkùnrin báyìí, irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, wọn kì í kọ́ mọ́ ọ́n, wọ́n kàn máa ń wá lẹ́ẹ̀kan ni. Tí ìran bá dẹ̀ ní wọn, ìran gbọ́dọ̀ hold wọn kọ́ máa lọ. Very irreplaceable people. So pé ká máa sọ pé ẹ téèyàn ọmọ 70 years kú, wọn ló dàgbà. Àgbà òṣìwò ló dà? Ọmọ 80 years kú, kò dàgbà o, òkú ọ̀fọ̀ ni wọ́n ń pè. Ìgbà tí èmi kéré, tọmọ 70 years bá kú, wọn ò ní nájà. Ìgbà tí èmi kéré, ìgbà tá Alhaji Adams kú, Alhaji ti 70, ìyá àdí ti wà láyé, ìyá ti 90, wọn ò nájà. Òkú ọ̀fọ̀ ni wọ́n pè é, òkú ọ̀fọ̀ ni wọ́n pè é. Tó bá jẹ́ ìsìn wa ló lọ́mọ, nítorí pé wọ́n believe pé òun ló yẹ kó sìn ìyá ẹ̀. Ìgbà táwa kéré, òkú 70 ọ̀fọ̀ ni. So báwo lòkú 70 ṣe wá normal ń sìn? Kò normal. Reason ni pé gbogbo àwọn oúnjẹ táwọn bàbá wa ti discover fún wa, àjẹmọ́ oúnjẹ òṣì tí ò bá DNA wa mu là ń ṣe. Gbogbo oúnjẹ tí wọ́n discover lòyìnbó sọ pé wà medicinal pátápó. Gbogbo ẹ̀ ló ni wọ́n sọ pé wà medicinal pátápó, tó yẹ pé gbogbo àwọn àìsàn jákujàku tó wà nílé ayé ń sìn ló ń prevent. Epo pupa wa, anti-cancer agent wà ń bẹ̀. Orógbó, anti-cancer agent wà ń bẹ̀. Ewúro, anti-cancer agent wà ń bẹ̀. Wọ́n á kàn tún kọ gbogbo nǹkan tó ń ṣe lọ, gbogbo nǹkan tó ń ṣe lọ, gbogbo nǹkan tó ń ṣe lọ, tó ń ṣe lọ, tó ń ṣe lọ. Ìyẹn nǹkan táwọn bàbá ńlá wa tó ń discover fún wa fún àlàáfíà. Torí pé àsìkò ò gbà mí láàárọ̀, ká tún wá sọ títa bò ewu nǹkan tó tún ṣe fún protection wa náà, ẹ̀sìn àjèjì ní ká má ṣe mọ́. Egidi is medicinal, thank you. Ẹ̀sìn àjèjì ní ká má ṣe mọ́, wípé ká sọra wa di chicken tó yẹ pé ọjọ́ kan lọ́kàn máa bẹ́ orí wa dànù. So did you see? So loss of identity òun ló mú kí ọmọ káàárọ̀ ajíire méjì kẹ máa jà torí Muhammed tí yes, pé ẹ fẹ́ gbéra, ẹ fẹ́ máa gbéra yín lọ kóòtù lórí nànọ́bì àbí lórí Jésù. Orí wa ò pé ni o. Àrántí mọ́ pé bíi 200 years ago, àwọn bàbá wa gan sọ pé ta ló ń jẹ́ Muhammed? Ẹ jọ̀ọ́, ẹ ṣàlàyé ẹ̀ fún wa. Àgbédè òun náà ṣe tú séde wa pé ta ni Muhammed yìí, kò yé wa. Ta ni Jésù? Àmọ́ yes, òun náà ṣe tú séde wa. Last 2 years ago, àwọn bàbá wa ò mọ̀. Wọ́n introduce wọn sí wa ní àwa tó dàbẹ́ ni pé wọ́n àti wá wọ́n bí wa sínú ẹ̀sìn làwa rò pé bóyá kí ni. Ìjọ tó òyìnbó ti sọ fún mi pé, òyìnbó ló sọ fún mi pé ìjọ tí n bá ti pera mi lọ́mọ Christian, ó ní mo ti sọ̀rọ̀ àmì dá láì níran. Òyìnbó ló sọ bẹ́ẹ̀ fún mi o. Ó ní tí bàbá ńlá mi ò bá ti jẹ́ Christian, ó ní mi ì ṣe Christian. Ó ní ìjọ tó bá ti ríra ẹ pé, tó bá ti sọ pé o, tó bá ti ríra ẹ pé òun ṣọmọ Christian, ó wá láti ìdílé Christian, ó wá láti dé Muslim.
Oníjọ́ yẹn ló máa bẹ̀rẹ̀ sí preserve heritage yẹn. Tó bá ti rántí, that is, kò ti padà sórísun nìyẹn. Òyìnbó ló sọ fún mi. That mi ò ṣe mọ̀ pé tí n bá sọ pé òyìnbó gbẹ́sìn wá, mi ò against òyìnbó o. Èmi ò against òyìnbó. Àwọn colonials ti ṣe tiwọn, àwọn ọmọ wọn náà, yes, tí àwọn náà ló lọ gbé information tó help wá síta. And at the same time, nǹkan táwọn bàbá wọn ṣe ń gbà yẹn, survival of the fittest náà fi ṣe. Wọ́n fi lọ̀ wá ní adẹ̀gọ̀. Àwa ò dẹ̀ gbọ́dọ̀ gọ̀ mọ́. Ìran mẹ́ta kì í tòṣì ní Ọ̀rúnmìlà sọ. Òyìnbó ló sọ fún mi ipe you are not homo. Lòyìnbó máa ń pè mí níṣẹ́ ọmọ wọn, ọmọ wọn ń pè wọ́n á ní homo, homo, you ain't from Christian family. Wọ́n ní mi ń ṣọmọ Christian. Mo ní no, I was born, raised in Christian. My mother is a deaconess. Kíní kan kíní kan ìgbà wọ́n ní pé bàbá bàbá mi kan kíní kan kan. Mo ní no, de wẹ̀. Mo ló nífà ni wọ́n ló nífà nílé onífà ni mo ti wá. Wọ́n ní mi ṣe Christian. Wọ́n ń toró mo lórísun. Wọ́n ní yọ́ bá sọ pé mo jẹ́ Christian, pé gbogbo àwọn bàbá tó kù òun ṣèràn mi mọ́. Wọ́n ní torí bẹ́ẹ̀ ni màá ṣe máa preserve heritage oní heritage, because màá máa ríra mi pé I'm from a Christian home, so gbogbo nǹkan tàwọn Christian yẹn, òun ni màá fẹ́ máa preserve. Ṣùgbọ́n ìjọ tí bá ti rántí pé à ìran Ọ̀rúnmìlà ni mo ti wá, ìran Ògún ni mo ti wá, ìran Ṣàngó ni mo ti wá, ìran Ọ̀ṣun, ìran Òṣọ́òṣì, ìran Èṣùláàlú, ìran Ọbalúayé, tí mo ń rántí wọn bẹ́ẹ̀, Ọ̀sanyìn, gbogbo nǹkan tí wọ́n ṣe sílẹ̀, mi ní fẹ́ kó bàjẹ́. Bí òyìnbó ṣe change mentality mi nìyẹn. Òyìnbó ló change mentality mi, torí àwọn kan máa ń sọ pé ìlú òyìnbó ló wà, ó dẹ̀ ń sọ̀rọ̀. Yes, mo dúpẹ́ pé mo wà lóyìnbó, torí ọ̀dọ̀ wọn ni mo ti gbọ́n. Tí n bá wà Nàìjíríà, èmi náà máa ronú bíi tiyín. Ọ̀dọ̀ wọn ni mo ti gbọ́n. Àwọn ni wọ́n fún mi ní, àwọn náà sọ fún mi pé a kì í fi ẹni tó bá ti fọwọ́ sí júwe ilé bàbá ẹ̀ pọ̀ mọ́ àlè ni. Ẹni ìran tó bá dẹ̀ ti kẹ̀yìn sí ìpìlẹ̀ orísun ìran yẹn ò kì í grow. Tẹ bá ti ń pe Allah, ilẹ̀ ìlú wa kò gbọ́ èdè yẹn. Time ti lọ fún mi, torí tí bá bóyá ká fi ṣe teaching mi. Mo fẹ́ ṣe teaching láti Monday, mo ń sùn ni. Alẹ́ àná mo ní mo fẹ́ ṣe program, mo sùn lọ, mo jí ní to 12, mo lọ join Clubhouse. Mo máa ń sùn everyday. Tí bá ti dé, ó máa ti rẹ̀ mí, máa sùn. Nǹkan tí ò jẹ́ kí n ti ṣe program nìyẹn, but àárọ̀ yìí mo ní let me quickly do it, kó má tún lọ dàbí ọwọ́ alẹ́. Tẹ bá ti ń pe Allah ní ilẹ̀ tó yẹ pé wọn ò pe Allah rí bẹ́ẹ̀, eléyìí tí ẹ fi máa máa rí positive change, negative lẹ máa máa rí. Àbí tẹ bá ń pe Jehovah, Jehovah, King Bishop King James ló create, ló tetragrammate Jehovah. Orúkọ tí ilẹ̀ recognize tí wọ́n fi tẹlẹ̀ dó, òun ni wọ́n ló máa ń bring positivity nílẹ̀. Àwọn òyìnbó ló sọ bẹ́ẹ̀. Èmi lè continue, ẹ̀yin náà mo bá ṣe wà bàbá mi. I need to start something now. Mo kàn sáré lo opportunity yẹn láti sáré ṣe kìíní ni. Mi ní pẹ́ stop. Ó yẹ yín, bàbá fádàrí, àjọ wà ládùúgbò kan ni. So ilẹ̀, tẹ bá ti pe orúkọ tí wọn ò mọ̀ mọ́ ilẹ̀, because wọ́n ní pé gbogbo location ló ní àwọn spirit tó ń gbé bẹ̀. Ilẹ̀ ń gbọ́ èdè, ó gbọ́rọ̀ tá à ń sọ. Ilẹ̀ rí wa, àwa la rí. Àwọn invisible spirit náà ń gbé bá wa gbé. Gbogbo àwọn invisible spirit tó ń gbé lọ́dọ̀ wa ń sìn, èdè wa náà gbọ́. Gbogbo wọn gbèdè wa. Àwọn ti UK, wọ́n gbọ́ ti English. Ṣe rí orúkọ tí wọ́n ti fi ń activate energy ilẹ̀ yẹn, tó ti ń protect ilẹ̀ yẹn for thousands of years? Tẹ bá ti yí kúrò mẹ́tẹ́, bẹ̀rẹ̀ sí ń pe orúkọ míì, instead kẹ́ máa fi rí positivity, àwọn negative forces tí àwọn bàbá wa ń pè ní ajogun, tí àwọn Christian ń pè ní demon, àwọn ló máa máa dáhùn. Ìdí nìyẹn tó fi dá tẹ fi ń ké kìrù sí yù, tẹ fi ń lọ ṣọ́ọ̀ṣì, tẹ fi ń gbàdúrà orúkọ Jésù, orúkọ tẹ fẹ́ gbàdúrà bọ́ tí àfi rí èsì, torí pé àwọn energy tá à ń activate kò, ilẹ̀ ìlú yẹn ò gbọ́ rí, àwọn forces tó wà ń lu yẹn ò gbọ́ rí, àwọn tó ń bá wa ṣiṣẹ́ kò gbọ́ rí. Ṣùgbọ́n tẹ bá ń pe orúkọ Jésù ní Europe, tẹ bá ń ṣe ń pariwo yẹn, a máa bring Europe, a máa great. Tẹ bá ń pe Allahu Akbar yẹn, ó máa máa help Saudi Arabia ni. Tẹ bá ń pe orúkọ Jésù ní Europe, a máa ṣiṣẹ́ fún yín, torí pé Europe, orúkọ Europe ní Jésù. Tẹ bá ń pe Allah ní Middle East. Ṣùgbọ́n lọ́dọ̀ títí wa, orúkọ tẹ máa fi activate energy lọ́dọ̀ tiwa tó máa ṣiṣẹ́, òun làwọn irúnmọlẹ̀.
Torí pé orúkọ tí ilẹ̀ yẹn ti recognize nìyẹn, orúkọ tí ilẹ̀ yẹn tó ti. Òyìnbó ló sọ gbogbo eléyìí fún mi. Òyìnbó, an Irishman ló sọ fún mi. Òyìnbó ló sọ fún mi. Òyìnbó ló sọ fún mi. Òyìnbó ló sọ fún mi. 40 years ló fi ṣeṣẹ́ pásítọ̀ bó ti di oníṣẹ̀ṣe ń sìn. Òun ló sọ fún mi. Òyìnbó gan ò mọ̀ pé ìran Ṣàngó ni mo ti wá. Òyìnbó ní kí n lọ gba Ṣàngó. Òyìnbó pásítọ̀ ní tẹ́lẹ̀ ní Baptist Church. Ó ní kí n lọ gba Ṣàngó. Mi ì sọ fún pé ìran Ṣàngó ni mo ti wá, torí tí n bá lọ sọ fún pé ìran Ṣàngó ni mo ti wá, àwọn ọ̀rọ̀ tó ń sọ fún mi kò ní sọ fún mi. Mi ò lè dárúkọ mentor mi fẹ́ anybody yín. Àwọn kan ti máa sọ pé, "We want to know him." Ìjọ tí n bá ti connect yín mọ́, ẹ máa lé mi kúrò lẹ́yìn ẹ̀. Yes, ẹni tó ń kọ́ mi, òyìnbó ló ń kọ́ mi, an Irish man ni. Ó sọ àṣírí Ṣàngó, but time ti lọ lé nìyí. Bí Ṣàngó ṣe jẹ́ ọ̀gá gbogbo àwọn kàbá tó wà nílé ayé yìí, ó ní Ṣàngó nìkan ṣoṣo lọ́kọ wọn. Ṣàngó òun lọ́kọ gbogbo wọn. Ṣàngó nìkan ló lè dá plan wọn rú. The African Black Sun God of Thunder and Lightning, the African Black Sun God of Thunder and Lightning. Ìjọ tóyìnbó yẹn tó sọ̀rọ̀ Ṣàngó yẹn, tó wá ní kí gbogbo wa lọ gba Ṣàngó, wọ́n á ronú. Mo jókòó, mo rò ó lóòótọ́. Mo ní tí Ṣàngó bá yarí lóòótọ́, ọ̀ tá a bá activate Ṣàngó ń sìn, táwọn òyìnbó bá kó jet fighter sí ojú òfurufú, ẹjọ́ tí Ṣàngó bá bẹ̀rẹ̀, ẹjọ́ ṣé wọn ò ní ṣé jet fighter ò ní jábọ́? Ṣe rí nǹkan tẹ́ ẹ níbẹ̀ yẹn? Ṣe rí nǹkan tẹ́ ẹ ní? Òyìnbó ló sọ fún mi. Kọ́lọ́hún kó bá mi dá orúkọ mi, ìfẹ́ dárúkọ ẹ̀. Kọ́lọ́hún kó bá mi máa fún ní àlékún ọgbọ́n, àlékún ìmọ̀, àlékún òye. Ìyẹn mentor mi. Òyìnbó ni mentor mi, so mi ò hate òyìnbó. Òun dẹ̀ ló jẹ́ kí n gbọ́n nínú ẹ̀sìn. A ní sọ jù báyìí lọ torí àsìkò sí fún mi. Àsìkò bá mi ṣọ̀rẹ́ o. Tó bá dìgbà míì, á tún padà wá. Ẹ ṣé, ó dìgbà kan náà.